Agbára ilẹ̀ wa ó ti ní í ṣe pẹ̀lú ibi tí ọjọ́ dé.
Kẹ́ bá mi wò
Ẹ dákun, ẹ dábọ̀. Tá a bá rí àwọn wèrè kan tó sọ pé ẹ bá fọwọ́ kan license, ẹ bá fọwọ́ kan license, ọ̀tá yín ni wọ́n o. Ẹ wò wọ́n gẹ́gẹ́ bí àwọn ajínigbé. Àwọn bàbá àṣàlẹ̀ ajínigbé ni wọ́n. Bẹ́ẹ̀ bá ti gbọ́ sẹ́ni tó sọ pé ẹ bá fọwọ́ kan license lásìkò tá a wà yìí, bàbá àṣàlẹ̀ ajínigbé ni wọ́n. Ẹ kọ́kọ́ gbé wọn kẹ́kọ̀ọ́ pamọ́, ẹ kọ́ lọ tì wọ́n mọ́lé, ẹ fi wọ́n pamọ́ tí dábìí nílẹ̀ ogun tó wà lẹ́yìí. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà, ẹ̀yin lọ̀rọ̀ kọ́ o, ẹ̀yin là ń ké sí, ẹ̀yin là ń bá sọ̀rọ̀, ọ̀rọ̀ kan yín o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwa wá bẹ̀ yín ni o, àwa bẹ̀ yín, àwa pè sí àkíyèsí ààbò ilẹ̀ wa, a pè yín sí àkíyèsí ààbò ilẹ̀ wa o. Níbi ọ̀rọ̀ dé yìí, àkókò tá a wà yìí kọ́ là ń rántí òfin kan ẹnìkan bẹ́ẹ̀ kọ́ là ṣe ń ṣe é. Tógun bá ti dé, gbogbo ọmọ ogun là máa há fún láṣẹ àti jagun. Yorùbá bọ̀ wọ́n lọ́jọ́ ogun bá lé là rántí ọmọ líle. Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwa bẹ̀ yín ni, ẹ dákun, ẹ bá wa fún àwọn jagunjagun ilẹ̀ wa láṣẹ kí wọ́n lè ní ìgboyà láti ràn wá lọ́wọ́ láti gbógun ti àwọn bandits tó dé yìí, káwa pàápàá lè bá wọn ṣiṣẹ́ pọ̀. Ẹ jẹ́ kí n tàn mọ́lẹ̀ sí nǹkan kan fún yín. Òfin ọlọ́pàá kò mọ oògùn, òfin sójà kò mọ oògùn, òfin tíjọba Nàìjíríà lò lọ́wọ́lọ́wọ́ kò mọ̀ pé nǹkan kan ń jẹ́ oògùn. Àmọ́ tó délẹ̀ yìí, èpè la fi ń wé èpè, igi la fi ń wogi, ẹ̀kọ́ gìrìwò, ọ̀lẹ̀lẹ̀ gìrìwò ló lè kápá ẹ̀kọ́ gìrìwò.
Lágbára.
Àbálọ̀ ṣe palówe ìyẹn kò pípẹ́ tọ̀rọ̀ dé dúró yìí, kámú yọgọ sọ́yọgọ ló lè dá yọgọ lára o. Bàbá wa, agbára ilẹ̀ wa ó ti ní í ṣe pẹ̀lú ibi tí ọjọ́ dé. Ẹ dákun, ẹ dábọ̀. Tá a bá rí àwọn wèrè kan tó sọ pé ẹ bá fọwọ́ kan license, ẹ bá fọwọ́ kan license, ọ̀tá yín ni wọ́n o. Ẹ wò wọ́n gẹ́gẹ́ bí àwọn ajínigbé. Àwọn bàbá àtàlẹ́ ajínigbé ni wọ́n. Bẹ́ẹ̀ bá ti gbọ́ sẹ́ni tó sọ pé ẹ bá fọwọ́ kan license lásìkò tá a wà yìí, bàbá àtàlẹ́ ajínigbé ni wọ́n. Ẹ kọ́kọ́ gbé wọn kẹ́kọ̀ọ́ pamọ́, ẹ kọ́ lọ tì wọ́n mọ́lé, ẹ fi wọ́n pamọ́ sí tàbí nílẹ̀ ogun tó wà lẹ́yìí. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin gómìnà wa gbogbo, agbára ń bẹ lọ́wọ́ yín. Ẹ pe àwọn ọdẹ wa mọ́ra, ẹ rántí sọ̀rọ̀ jagunjagun wa, àwọn Àmọ̀tẹ́kùn. Àwọn Àmọ̀tẹ́kùn wa máa lo oògùn, wọ́n gbàgbọ́ nínú oògùn, oògùn ilẹ̀ wa. Ẹ fún wọn ní license kí wọ́n jagun. Ìrù ẹkùn, ìrù ẹkùn, ìrù ẹkùn látọwọ́ Sunday Ìgbòho, Ìgbòho òòṣà, ẹ fún Ìgbòho ní license o, kó wọnú gbó lọ, kó lọ dà wọ́n níbo níbo, kó lọ lé wọn, kó pa kó gbá gbọ́tẹ̀ wọlé. Bàbá àwọn OPC, ẹ fún ọ ní license o. OPC látọwọ́ bàbá wa Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ lóògùn ọ̀fẹ́ o. Ẹ fún Ààrẹ Ọ̀nà Kakanfò ní license o, kó wọnú gbó lọ, kó lọ dà wọ́n níbo níbo. Ẹja fi náà wo náà, ẹja fèpè wèpè, ẹja fi rin wo ni, káfírin lurin ká lè bá gbóhùn irin, káfi igi lugi ká lè bá gbóhùn igi, káfọ̀pẹ̀ lọ̀pẹ̀ ká lè bá gbóhùn ọ̀pẹ̀, ẹja bọ̀ bàrà náà òtúrú pọ̀ ká lè bá gbóhùn ọmọ tuntun. Ẹ dákun, ẹ dábọ̀ o. Àwọn Àgbẹ̀kọ̀yà, ẹ fún wọn ní license kan wọnú gbó, kọ́ lọ lè gbógun ti àwọn bandits yìí. Ogun yìí ò ṣe é dánù kọjá, ó lè lómẹtẹ, ó lè tọ̀ lórí àpáta, ọmọ ẹná là rán síná. Ẹ dákun, ẹ dábọ̀. Àwọn tẹ́ ń wò yìí, wọn ò lo ìbọn lásán, wọn ń lo oògùn. Oògùn bẹnu tọ́wọ́ náà ń lò. Àwọn olóògùn lè lè kojú olóògùn, alágbára ló lè kojú alágbára. Bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu, abẹ̀yìn ni ẹ báwa àwọn alágbára wa yìí, ẹ fún ọ ní ìgboyà. Kò sọmọ náà tó máa jọṣẹ́ o. Kò sí ológun ilẹ̀ wa yìí kan àbọ̀ ọdẹ ilẹ̀ yìí kan tí ó dìde wọnú gbogbo fẹ́ lọ gbógun ti bandits. Tẹ́ ẹ bá gba mọ́tò lè jẹ̀bi bọ̀, tẹ́ ẹ bá ẹ̀ pàwọ́ wọn, ó lè jẹ̀bi, ó lè jẹ̀bi. Bàbá Bọ́lá Ahmed Tinubu, alágbára ń bẹ ńlẹ̀ wa tààrà. Tẹ́ ẹ bá fún àwọn alágbára wa láṣẹ, tẹ́ ẹ pé Sunday Ìgbòho òòṣà, tẹ́ ẹ fún ní ìlú ẹkùn pé tọ́ àwọn ọdẹ ìlú ẹkùn o, àfún yín ní àṣẹ, ẹ lọ gbógun ti bandits. Ẹ tẹ́ ẹ pé bàbá wa Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, lógun ọ̀fẹ́ o, tẹ́ ẹ pé OPC pé àfún OPC nonsense, ẹ lọ gbógun ti bandits. Tẹ́ ẹ pé àwọn Àgbẹ̀kọ̀yà, ẹ mọ̀ pàgbára ń bẹ ńlẹ̀ wa o, ẹ mọ̀ pàgbára ń bẹ ńlẹ̀ wa, àṣírí wọn ó tú o. Torí pé gbogbo àwọn alágbára yìí làwọn ó korúkọ wọn lọ sílé Ifá, a ó korúkọ wọn lọ sílé Ifá, lọ dábàá lórí orúkọ ẹgbẹ́ wọn ìpẹ́tọ̀ ìwọ Ifá ń bá yóò àwọn èrò ẹkùn látọ̀ Sunday Igboho, wọ́n ti ń lọ sínú gbó láti lọ gbógun ti bandits. Kí ni ká ṣe? Tó fi lọ re, tó bọ̀ re, tó ṣẹ́gun sọ̀hún, tó rógun ṣẹ́, tó kú sọ̀hún, tó kó gbogbo wọn lẹ́rú bọ̀ wálé, tó gbágbó ọ̀tẹ̀ wọlé, tó ṣẹ́gun bandits pátápátá. Kí ni ká ṣe? Ẹbọ tí bá yàn wá, àá lè ru ìkìlọ̀ tí bá wí, àá lè fi ránṣẹ́ sí wọn. Ewé ifá tí bá yàn fún wọn, àá fi ránṣẹ́ sí wọn, wọ́n máa lò ó, wọ́n lọ re, wọ́n bọ̀ re. Àtúndá bàtà wọn OPC náà Pé ìwọ fá àwọn OPC lábẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams o, àwọn náà ti ń wọnú gbó lọ láti lọ lẹ́wọ̀n bandit báyìí. Kí ni ká ṣe tó fi lọlé tó fi bọ̀ ọ́ lé? Ifọ̀ tó yàn wọ́n lẹ́bọ, á tún rú ẹbọ ọ̀hún. Ewé fati bàbá yàn wọ́n, á fi ránṣẹ́ sí wọn, ìkìlọ̀ tó jẹ́ tiwọn á fi lé wọn lọ́wọ́, àwọn náà lọ lé wọ́n bọ̀ ọ́ lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ ẹgbẹ́ 10 lẹ̀ báwa ẹ̀, ẹgbẹ́ mẹ́wẹ̀ẹ̀wá yẹn làwa máa bá ṣiṣẹ́ pọ̀ nínú ilé Ifá. Ẹgbẹ́ mẹ́wẹ̀ẹ̀wá yẹn làwa máa dá bàtà máa rúbọ fún tí wọ́n lè lọ ní kí wọ́n lè bọ̀ ọ́ lé. Iṣẹ́ yìí ti diṣẹ́ àjọṣe, ṣùgbọ́n kò gbọdọ̀ jẹ́ àbíṣe tá a bá dábàá àwọn ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà sí pé wọ́n fẹ́ lọ sóko bandit o, kọ́ lọ ikọ́ bọ̀ ni o. Tí bá bá yàn wọ́n lẹ́bọ tó ní kọ́ fi ewé fákun, ta láàfin ewé fa ránṣẹ́ sí? Ọlọ́pàá máa lé ewé fa? Ọlọ́pàá máa gba ewé fa lò lọ́wọ́ wa? Òfin yóò sọ pé kọ́lọ́pàá gba ewé fa lò lọ́wọ́ wa. Òfin wọ̀nyí ni àṣemọ́ bá ṣe fẹ́ jọba ara wa lò. A lè jọ rọra wa lọ́wọ́ láti jọ ṣẹ́gun kókó má kó wa lọ. Ọ̀nà tá a lè gbà rọra wa lọ́wọ́ pọ̀, ọ̀rọ̀ lè yóò ṣe dúró wò. Bàbá wa, ẹ dákun, ẹ gbà wá. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbà wá, àṣẹ yín là ń dúró dè. Ọlọ́fin Àjàláyé ó ti pàṣẹ pé kí gbogbo oníṣẹ̀ṣe ó dìde, kábàjẹ́ gbogbo kólẹ̀ Yorùbá lọ. Àmọ́ ẹ̀yin lẹ ní àṣẹ àwọn ọdẹ tó fẹ́ wọgbó, ẹ̀yin lẹ máa fún wọn ní agbára àti wọnú gbó lọ, ẹ̀yin lẹ máa yẹ̀ fáwọn àwọn táwọn fi mọ̀ pé ẹgbẹ́ 10 lẹ ránṣẹ́ ni àbẹ́gbẹ́ 12. Ẹ gbàgbé pa pé ẹgbẹ́ mẹ́ta fẹ́ ṣe pọ̀ náà, ẹ jẹ́ ká tó gbàgbé pa yẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ fún gbogbo ọláṣẹ kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀ pé OPC àṣẹ rẹ̀ rèé, ẹ irú ẹkùn àṣẹ rẹ̀ rèé, Àmọ̀tẹ́kùn àṣẹ rẹ̀ rèé, Àgbẹ̀kọ̀yà àṣẹ rẹ̀ rèé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ wọn míì bá tún kóra wọn jọ nígbà mìíràn, agbára máa ń gùn wá ńlẹ̀ wa. Ẹnìkan kì í fẹ́ ṣẹ́rú ẹnìkan. Bàbá Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ ni tẹ́ bá ń dúró de pé ẹgbẹ́ méjì lọ papọ̀, ẹnìkan lọ tò sẹ́yìn ẹnìkan, kò lè possible, kò lè work. Ìyẹn gan ló máa mú ẹ̀bọ̀dẹ̀ wá, ìyẹn máa bí ẹ̀bọ̀dẹ̀, ìyẹn máa bí ẹ̀bọ̀dẹ̀. Ẹni máa lọ́wọ́ agbápọ̀, ọ̀gá ni mí, ọ̀gá ni mí, ọ̀gá ni mí, ò lè jẹ́ ká níṣẹ́ ṣe. Ṣùgbọ́n gbogbo tó bá lágbára tó fẹ́ ràn wá lọ́wọ́, tó bá ti kó kágọ́sì jọ tó bọ́ta, ẹ fún wọn lágbára tí wọ́n lọ ṣe akáṣe. Ẹ fi òfin lé e, òfin náà la fi ń ṣèlú. Gbogbo ẹ tó bá ti fún license yìí o, ilé tó bá ti bá wà bàjẹ́ lọ́wọ́ rẹ̀, àbá sì license ẹ̀ ni àmà gba license lọ́wọ́ àti máa fàyà tiẹ̀ tánu. Tóun náà gba license tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó tún wá gbà padà lọ́wọ́ rẹ̀. Kò sẹ́ tó máa fẹ́ kọ́ gba license òun padà, kò sẹ́ tó máa fẹ́ kọ́ sì license lọ́wọ́ òun. Kálukú ló máa maintain champion ẹ̀. Ìlú ìyá àtúbà àtúnṣe ìwà bàjẹ́ àdópin. Agbára bẹ́ẹ̀ ńlẹ̀ wa tààrà, ṣùgbọ́n ìbẹ̀rùbojo òjá lò ó. Ilẹ̀ wa ò ṣe lẹ̀bi tí wọ́n gbé ń pààyàn gbé, ṣùgbọ́n ìbẹ̀rùbojo àìlátìlẹ́yìn ẹ̀yin ìjọba wa kò jẹ́ kó ṣeé ṣe. Ẹ gbàgbọ́ nínú gbogbo tá a nílẹ̀ wa. Ọmọ Yorùbá ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ ní láti gbàgbọ́ nínú agbára lẹ̀ wa for now o. Tó lọ́mọ lẹ̀ wa ní ẹ mọ̀ pàgbára bẹ́ẹ̀ ńlẹ̀ wa, ẹ sì mọ́ jíjẹ́ ogun. Ẹ dákun, bí òkú bá kú lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, tá a bá kí òkú ìmọ̀lẹ̀, tá a bá lọ ró òkú náà, gbogbo tó bá pa òkú yìí ni òkú yìí yóò pa fara ẹ̀ nínú agbára lẹ̀ wa ni. Kẹ́gbà bá jí ni gbé jíyàn kan gbọ́dẹ̀ pa ó fòkú ẹ̀gbẹ́ sẹ́gbẹ́ títì, àdẹ̀gbẹ́ òkú ẹ̀, a lè ró òkú ẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn yìí tẹ́wọ́ fọláṣẹ. Tó bá ró òkú yìí, òkú yìí á jà. Gbogbo bandit tó mọ́ pa ikú ẹ̀ lókú yìí máa padà nù. Agbára bẹ́ẹ̀ lẹ̀ wa, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun, àsìkò tẹ́ ẹ lè lu agbára lẹ̀ wa rẹ o. Ẹ dákun, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé. Mo yìn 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 bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe, ẹ ṣe bẹ́ẹ̀. Akíkanjú, akíkanjú ọkùnrin ogun, má padà, má wẹ̀yìn, máa nìṣó, àwa wà lẹ́yìn ẹ, máa lọ, à ń bọ̀ lẹ́yìn ẹ. Ẹbọ rẹ á fẹ́ tutù rẹ á dà, ogun ò ní kó ọ lọ. Àwọn òfin ẹlẹ́ o nígbà kankan, a sì ní padà lẹ́yìn rẹ. Nìṣó, àwà lẹ́yìn rẹ o. Nìṣó, tẹramọ́, gbìyànjú, má dúró wo. Ṣe ni kó wá agbára rí, kó fẹ́ agbára pé tó wà lẹ̀. Má dúró lé tàkótósà, tàkótósà ọ̀yọ́mọlúwàbí o. Ibi líle là ń bọ́ ọmọkùnrin o. Bàbá wa Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, lóògùn ọ̀fẹ́ o. Ẹkúṣẹ́, ẹkúṣẹ́ takuntakun, ẹkú fọmọ èèyàn ṣe àgbúrò yín. Àwọn lẹ́yìn yín bíi ké ẹ máa jọ́ lọ, àwọn èèyàn wà lẹ́yìn yín o. Ẹ nìṣó, ọkùnrin ńlá, ọkùnrin wàwà wowó. Ẹ pé gbogbo OPC káàkiri àgbáyé, ẹ sọ fún ọ pé ogun ya, ajínigbé ò gbọdọ̀ fẹsẹ̀ nílẹ̀ nílẹ̀ Yorùbá. Tó náà la ṣe ní gẹ́gẹ́ bí akọni. Akọni ni yóò. Bí gbogbo ayé ò bá mọ̀ rírì yín, àwa mọ̀ rírì yín. Bí gbogbo èèyàn ò bá kí yín, àwa ń kí yín. Nítorí pé kò rọrùn, a lè dédé bọ́ta láì jẹ́ pé àgbàṣe. Àwa làwa mọ̀ pé béèyàn bá bẹ́ ìbẹ́ ìyà nílẹ̀ Yorùbá, jìjẹ ìyà, á jẹ ìyà burúkú. Òṣèlú kó má já jìyà. Ẹ ní jìyà o, ìyà ò ní jẹ yín, aburú ò ní kàn yín. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò dé ọmọ aláṣẹ là. Iṣẹ́ dọwọ́ yín o. Ìbà Gani Adams, ẹ pa àwọn ọmọ ogun yín jọ. Ogun bandit yìí kò gbọdọ̀ kó wa, ogun bandit kò gbọdọ̀ fẹsẹ̀ nílẹ̀ nílẹ̀ wa. Ẹ wọ̀, ẹ jẹ́ kọ́mọ̀ kan ti ṣílé wọ̀, ẹ jẹ́ mọ̀ kan ṣílé yà. Ẹ wọ́ gbọ́dọ̀, ẹ lọ́dọ̀ àwọn níbo níbo àwọn ò fẹ́ bọ́ tì yín lẹ́yìn. Bẹ́ẹ̀ ni ànífín ilẹ̀ o. Ó ti di ṣíṣe, iṣẹ́ ti dé ọmọ aláṣẹ jẹ, òun ti dé ọmọ aláṣẹ là. Àwa náà dúró tèpètèpè láàbí jagun lẹ̀ yìí. Iṣẹ́ dọwọ́ yín o. Gbogbo ẹ̀yin security ilẹ̀ wa, ẹ̀yin ọmọ ogun ilẹ̀ Yorùbá, ẹ dìde. Iṣẹ́ ìwúlò yín ló délẹ̀ yìí. Kálukú ló lọ́jọ́ tiẹ̀, kálukú ló lọ́jọ́ tiẹ̀. Ẹ dìde o, ẹ dìde, ẹ ṣiṣẹ́. Ìwọ tó fẹ́ lọ tò lẹ́yìn Ìbà Gani Adams, lọ tò lẹ́yìn Ìbà Gani Adams. Ìwọ tó fẹ́ lọ tò lẹ́yìn Sunday Igboho, lọ tò lẹ́yìn Sunday Igboho. Ìwọ tó fẹ́ lọ tò lẹ́yìn Àmọ̀tẹ́kùn, lọ tò lẹ́yìn Àmọ̀tẹ́kùn. Ìwọ tó fẹ́ lọ tò lẹ́yìn Àgbẹ̀kọ̀yà, lọ tò lẹ́yìn Àgbẹ̀kọ̀yà. Ibi yóò kó fẹ́ tó ìwọ tó dẹ̀ fẹ́ kó kánkọ̀sì jọ, tó mọ̀ pàgbára ń gùn ọ́, lọ kó kánkọ̀sì jọ, kó béèrè fún license lọ́wọ́ ìjọba wa fún yín lásìkò yìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu máa fún yín license lásìkò yìí tó wọ́n fẹ́ ká jagun yìí. Tá a bá wá jagun yìí, tá a bólú, tí kálukú bá wá dé, ẹ̀hẹ́n, àbá form ìṣọ̀kan alágbára ilẹ̀ Yorùbá, àbá form ìṣọ̀kan alágbára ilẹ̀ Yorùbá.
Gbogbo àwọn jagunjagun lórí wa wà ńbẹ̀. A máa wá ṣètò ìdìbò bá ṣe máa lo ipò náà. Ọlọ́run á dẹ̀ fún wa lò. Àbábọ̀ yẹn máa gbé jókòó, Ọlọ́run á dẹ̀ fún wa gbé jókòó. Àbábọ̀ yẹn máa tó, Ọlọ́run á dẹ̀ bá fún wa tó. Eléyìí ni mò ń bẹ̀ wá fún gbogbo alágbára ilẹ̀ wa. Ẹ̀yin ọmọ ogun, ẹ̀yin jagunjagun, ẹ dìde ná. Àsìkò yìí kọ́ là ń bára wa jà. Tẹ bá pàdé lójú ogun, ẹ kíra yín, ẹ tún máa fọ́ síbò lẹ́tọ́ tẹ̀síwájú. Bẹ́ẹ̀ bá yín lójú ọ̀nà, ẹ kíra yín, ẹ má jà aṣọ̀tá ara wa. Àsìkò yìí, ẹ jẹ́ abára wa ṣe pọ̀. Èmi ò ní kẹ́nìkan lọ tò sábẹ́ nìkan tó níyẹn máa le díẹ̀. Èmi mọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, a lè dédé ṣerú ara wa. Agbára máa gun gbogbo wa. Tó agbára tí mo jogún lé mi kọ́ ni wọ́n jogún lé ẹ. Agbára tí kálukú wa ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n bí gbogbo alágbára yìí, ẹ dìde pẹ̀lú àwọn ọmọ ogun yín, ẹ dìde pẹ̀lú àwọn ọmọ ogun yín, ẹ fọ́ sí jù, ẹ fọ́ sí gbẹ́, ẹ gbanú oko lọ, ẹ lé bandit jìnnà. Ẹ má jẹ́ káwọn bandit ó lágbára lórí wa. Ẹ má jẹ́ ó fẹsẹ̀ múlẹ̀ ń bí. Ẹ dìde, ogun ti yá. Ẹ dìde, ogun ti yá. Ẹ dìde, ogun ti yá. Àjàyè lẹ́sìn fún ọ̀hún ṣe o. Ogun àjàyè lẹ́ máa jà o. Ẹ ní gbé sógun o, ẹ ní jagun kú sógun, ẹ ní gbé sójú ogun. Ẹ lọ re, ẹ bọ̀ re. Ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má sùn, ẹ dìde báyìí. A ti ń béèrè àṣẹ lọ́wọ́ ìjọba fún yín kí ẹ lè ní ìgboyà láti rìn, kẹ́yìn pẹ̀lú àwọn ọlọ́pàá lè jọ ṣiṣẹ́ pọ̀, torí pé àjèjì ọwọ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ lórí o. Ẹ má dàṣẹ́ ṣe o, ẹ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn force wa o. Ṣe mọ̀ pé ẹnìkan kì í dálu ṣe? Àwọn force wa, àwọn ti ní license gidi, àwọn la gbé iṣẹ́ lé lọ́wọ́. Ṣùgbọ́n tó pé wọn ò gbàgbọ́ nínú oògùn, àwọn gba training, wọ́n jẹ training, wọ́n mọ bó ṣe lè mólè, wọ́n mọ bó ṣe lè lé ogun, wọ́n mọ bó ṣe lè rìn lójú ogun. Ṣe mọ̀ pé ẹ̀yin ò gba training òru yẹn? Ṣùgbọ́n oògùn wà, oògùn wà, oògùn abẹnú gọ̀ǹgọ̀. Oògùn tẹ́yìn ní táwọn ò ní lẹ fi jù wọ́n lọ o. Oògùn tẹ́yìn ní tí sójà ò ní lẹ fi ju sójà lọ o. Oògùn tẹ́yìn ní tọ́lọ́pàá ò ní lẹ fi ju ọlọ́pàá lọ o. Oògùn tẹ́yìn ní táwọn ọlọ́pàá orí omi tọ́ nílẹ̀ fi jù wọ́n lọ o. Ẹ̀yin wá gbìyànjú kẹ́ wá ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn, kí ìmọ̀ tiwọn pẹ̀lú tiyín ó papọ̀, kẹ́ lè jagun ṣẹ́gun o. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá wa ṣe é, ẹ bá wa ṣe lè pọ̀, bá wa sùn wọ́n pọ̀. Gbogbo àwọn sójà tó jẹ́ pé wọ́n wà ní zone by zone, mọ battalion by battalion, ẹ jẹ́ kí àwọn ọdẹ wa bá wọn ṣiṣẹ́ pọ̀, kọjọ wọ̀gbẹ́ lọ, kọjọ wẹ̀gbẹ́ lọ, kọjọ jagun yìí, kọjọ jagun yìí. Tẹ bá ní ẹ fi kọ́pẹ́sì àwọn ọlọ́dẹ wọn dẹ wa. Ogun yìí òṣogbo àdájà o. Ogun ti di, ogun ti fẹ́jú o, tó ti ń di pé èèyàn ń gbé èèyàn gbé, èèyàn jíyàn gbé. Wọ́n wá wọ́n ń dìwọ́, wọ́n ń béèrè ojúlówó owó gidi lọ́wọ́ wa, bílí téèyàn ò lè pa. Èèyàn mẹ́jà lóra wa kọjá owó tó ṣòro orí ni. Ẹ dákun, tálámọ̀ tí ó kàn, ohun burúkú ò ní kàn wá, aburú ò ní kàn ní kankan wá. Iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ wa pátápátá, ọ̀rọ̀ yìí kàn yín o. Ẹ fún wọn alágbára ilẹ̀ wa láṣẹ kí wọ́n da pọ̀ mọ́ wọn sójà, àwọn ọlọ́pàá yín, force yín gbogbo, kọjọ jagun yìí. Àwa ló àwọn lóògùn, ẹ̀yin níbọn, àwọn lóògùn, ẹ̀yin níbọn. Tíbọn àti ògùn bá kojú ogun bandit, wọn á jẹ bandit ń. Ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tí ń bá dárúkọ rẹ̀ nínú ẹ̀yin olórí ẹgbẹ́ kankan yẹn, má bínú, omi ò mọ̀ yín ni o. Ṣe mọ̀ pé ó milẹ̀, ó milẹ̀ jura wọn lọ, ó milẹ̀ jura wọn lọ. Gbogbo ala mọ̀ pé Sunday Igboho ṣá ó baba dami ló dá ẹgbẹ́ Ìrù Ẹkùn sílẹ̀. Òkìkí kan, ó milẹ̀, ayé gbọ́. A mọ̀ pé òun ló ní Ìrù Ẹkùn. Gbogbo ayé ló mọ̀ pé bàbá wa Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ni wọ́n ní OPC, ẹgbẹ́ Odùduwà, ọmọ Odùduwà, àwọn ni wọ́n ní OPC, àwọn ni wọ́n ní. So tó bá rí bẹ́ẹ̀, Odùduwà People Congress, àwọn ni wọ́n ní. Òkìkí rẹ̀ kàn, ó milẹ̀, ó milẹ̀, ayé gbọ́. A mọ̀ pé Àgbẹ̀kọ̀yà ń bẹ ní láti ìgbà tó lọ́jọ́ láéláé, ṣùgbọ́n a mọ̀ pé lágbẹ́já ló wà nídìí ẹ̀ tàbí tàmẹ̀dù, ó kọ̀ wà kélekèle ní ìmọ̀ bó ṣe lọ. Ẹ má bínú tó bá ní wà kélekèle, ẹ má bínú o. Ó ṣe ṣe kó ní body kémi má mọ̀ o. Gbogbo tí body ẹ̀ bá wà, ẹ̀ṣẹ̀ kan mi ìmọ̀ lórí yín ni ò jẹ́ kí n dárúkọ yín o. Àmọ̀tẹ́kùn ń bẹ, Àmọ̀tẹ́kùn ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti ń fẹsẹ̀ rinlẹ̀. Gbogbo orí eléyìí, à ń bẹ ẹ̀yin àgbààgbà, ẹ dákun, tí n bá dárúkọ yín tẹ́ wà nínú ẹgbẹ́ kọ̀ọ̀kan yìí, àbẹ́yìn tẹ́ jólùdásílẹ̀ ẹgbẹ́, àbẹ́yìn tẹ́ jólórí ẹgbẹ́ yìí, wọn ò fi ṣàbòsí o, wọn ò ní ṣàbòsí lápapọ̀ odò o. Ọmọ àjàgùnmọ̀lẹ̀ ni wá, àwa ò gbọdọ̀ ṣe àbòsí o. Ọmọ àjàgùnmọ̀lẹ̀, a ò gbọdọ̀ ṣe àbòsí. Àbòsí kankan báyìí kò gbọdọ̀ tẹnu wa jáde o, kò gbọdọ̀ tẹnu wa jáde o. À ń bẹ̀ yín, àtúntún yín bẹ̀, gbogbo ẹ̀yin alágbára jagunjagun lẹ̀ wa, ààbò lẹ̀ wa jẹ yín lógún. Ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣe pa kíjọba tó wúbi tẹ́ wa bó ṣe ń ṣe ń gbà láéláé náà nù. Èèyàn kan ní òkọ̀ọ̀kan máa ṣe wàhálà náà kíjọba tó pé, ah, ọ̀rẹ́ mi lélẹ̀, yẹ ká fún ilé ní license. Ẹni sì pé wọ́n ti fún gbòòrò license, tó ti register ẹgbẹ́, tó ti register ẹgbẹ́ ẹkùn, tí ń ṣe wàhálà lọ. Wọ́n ti fún OPC license, tó ti register OPC, wọ́n ti ń ṣiṣẹ́ ribiribi, ayé ti ń rí wọn, so wọ́n ti tọ́ sí license láti gbà. So gbẹ̀yìn alágbá, èèyàn dẹ wa, ẹ bọ́ta, ẹ lọ register ẹgbẹ́ yín tẹ́ bá lè tò lábẹ́ ẹnìkan. Register ká mọ̀ yín, ẹ ṣiṣẹ́ takuntakun ká dá yín mọ̀. Àsìkò tá a wà yìí là máa lágbára o. Àsìkò tá a wà yìí là máa lágbára o. Ìgbà ṣòro là á mọ̀ rẹ́ o. Iṣẹ́ kàn yín o, kò ní burú fún yín o, kò ní bàjẹ́ fún yín. Ẹ̀yin ọmọ ọlọ́mọlẹ̀, ẹ bá wa share program yìí dáadáa. Ẹ jẹ́ òdílé kó dóko kó kan bàbá Bọ́lá Ahmed Tinubu lára, kọ́ lè mọ̀ pé iṣẹ́ yìí ò ṣe é dá ṣe fẹ́ nìkan. Gbogbo alájọṣe báyìí, ó ti di àjùmọ̀ṣe gbogbo wa o, ó ti di àjùmọ̀ṣe iṣẹ́ gbogbo wa o. Àpapọ̀ odù dẹ̀ ti ṣe tán, àwọn ọmọ Àjàgùnmọ̀lẹ̀ ti ṣe tán láti dúró tì wọ́n bíké, láti wà lẹ́yìn wọn bíké, láti rí pé ìjì ò jà wọ́n, láti rí pé àwọn ọmọ ogun wa wọ́n lọ re, wọ́n bọ̀ re, wọn ò fọwọ́ gún, wọn ò fẹsẹ̀ gún, ayé ò yan wọn, ìrà ò rà wọ́n. Àwa ti dúró láti ṣèyí, ṣùgbọ́n kíjọba fún wọn license kíṣẹ́ ilé yá wọn ìdúnkokò mọ́ ọmọ mọ́lẹ̀.
Ìkòkò yìí ti wá pọ̀jù, ọmọ ọ̀lẹ́ rìn mọ́. Ìjọba ẹ̀rù ti ń bá àwọn èèyàn láti rìn nínú ayé. Kí ló dé? Àti ìṣe pé kò ságbá ńlẹ̀ wa yìí. Ẹ̀yin ìjọba, ẹ̀ pàwọ̀ àwà, ẹ̀ pàwọ̀ àwà, ẹ jẹ́ ká lágbára lo. Ẹ má jẹ́ káwọn tí ò tó wa máa mú kọjẹ lórí wa mọ́. Tó dọwọ́ yín o, bàbá Bọ́lá Ahmed Tinubu. Abẹ̀bẹ̀ ní àṣà kan, àfi àṣẹ ìjìnlẹ̀ látọ̀dọ̀ yín. Bí ọba bàbá wa, Ọba Adéyẹyè, ó ṣe gorí ìtẹ́, tó pàṣẹ, tó ṣígun fún wa, ẹ lo kọ́tà ní, ẹ lo èpè, ẹ lo ẹ̀yin náà, ẹ bọ́ta, ẹ pàṣẹ, ẹ fún gbogbo ní license kọlọ jagun. Ẹ tó bá ṣìlò, ẹ withdraw license yẹn náà, yẹn ò lè fún yín láwọn, kò lè láti withdraw ẹ. Níbi tó tẹ̀ dé, tẹ̀ kọ́kọ́ sáré fún license náà tó gbogbo lè ní freedom, èrò má máa bà wọ́n láti jagun. Ṣe mọ̀ pé orí ògbódò tún dibi náà, orí ògbódò dibi so kó lè má bàa dibi mọ́ wa lọ́wọ́. Ẹ ṣe àbójútó rẹ̀ gidi o. Ẹ̀yin bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu, ó dọwọ́ yín o, ìrànlọ́wọ́.